Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunny Adé? Wàhálà ń bọ̀ ọ́. Àwọn olórin yìí kọjú ìjà sí Juma Jux, ọkọ Priscilla. Èyí lohun tó fà á. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òjijì láriwo náà gbàlú pé wọ́n ń wá ọba orin káfàtà Sunday Adéníyì Adégẹyè. Oríṣiríṣiì ọ̀rọ̀ la kọ́kọ́ ń gbọ́. Báwọn kan ṣe ń sọ pé wọ́n ti jí bàbá gbé, làwọn kan ń sọ pé wọ́n gbé bàbá pamọ́ síbì kan ni. Èyí dá rúkèrúdò sílẹ̀, bẹ́ẹ̀ nìjayà ńlá bá àwọn olólùfẹ́ rẹ̀. Ariwo irú kí leléyìí làwọn èèyàn sì ń pa. Ohun tó mú kípayà bá àwọn èèyàn ni pé ọmọ bíbí inú bàbá yìí tórúkọ rẹ̀ ń jẹ́ Dámilọ́lá Esther ló pariwo síta tó láwọn ò rí bàbá o, àwọn ò mọbi tí wọ́n wọlé sí. Sọ̀rọ̀ tí akúwárápá bá sì sọ, ará ọ̀run ló sọ ọ́, nítorí tẹ́lẹ̀ di ẹni kì í rí ni tì. Èyí ló kó àwọn èèyàn lọ́kàn sókè pé ọmọ bíbí bàbá yìí gangan ló kéde páwọn ń wá a. Ọmọbìnrin yìí fẹ̀sùn kan àbúrò rẹ̀ tí wọ́n jọ jọ́mọ bàbá torúkọ rẹ̀ ń jẹ́ Dayọ̀ pòun ló wà nídìí bí bàbá àwọn ṣe dàwátì. Ó ní í ṣe ló gbé bàbá pamọ́. Ó tún fẹ̀sùn kàn án pé ó máa ń gba òde eré fún un tí bàbá sì lè má yọjú síbẹ̀. Ọmọ Sunny Adé yìí ní Dayọ̀ tó tún ń ṣe bíi máníjà bàbá yìí ló ń kó gbogbo owó rẹ̀. Obìnrin tó ń gbé ní orílẹ̀-èdè United Kingdom yìí ló ṣàlàyé báyìí pé dádì sọ fún àbúrò mi pé àwọn fẹ́ lọ sílé. Níbo ni bàbá mi wà? Níbo làwọn fóònù rẹ̀ wà? Nọ́ńbà wọn ò lọ, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀. Níbo ni wọ́n wà gan-an? Mo fẹ́ káwọn ọlọ́pàá mú Dayọ̀, mo sì fẹ́ kó kó gbogbo owó tó ti jí lọ́wọ́ wọn jáde. Ọ̀rọ̀ yìí ló ń lọ lórí ayélujára táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí, tí wọ́n sì ń gbàdúrà fún ọba orin náà pé ohunkóhun kò ní í ṣe é. Àfi lójijì tí bàbá náà yọ wúrẹ́ lórí ayélujára ló bá lo àǹfààní náà láti báwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀. Sunny Adé ní ṣáká lára òun dá o, àìgbókùnrùn ẹyẹ lórí ìtẹ́. Ó lóun ò sọnù, wọn ò sì jóun gbé. Bàbá náà lòun wà lálàáfíà. Nínú ọ̀rọ̀ tó sọ láti fọkàn àwọn olólùfẹ́ rẹ̀ balẹ̀ ló ti sọ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo mọ̀ pé gbogbo yín ni ọkàn yín kó sókè nípa ohun tó ń lọ lórí ayélujára pé wọ́n jí mi gbé. Kò sẹ́ni tó jí mi gbé o. Èmi nìyí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Mo ní ṣóò tí mo fẹ́ lọ ṣe. Lóòótọ́ làwọn ọmọ mi nífẹ̀ẹ́ mi tí wọ́n sì fẹ́ rí mi, ṣùgbọ́n mi ò lọ síbì kankan o. Èmi ni mo ṣáà ń bá yín sọ̀rọ̀ yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi náà fún ìfẹ́ wọn. Wọn ò jí mi gbé o. Èmi náà kò sì jí ara mi gbé. Ìbẹ̀rẹ̀ ìgbádùn mi nìyí. Orin kíkọ jẹ́ ayé mi. Ó jẹ́ òwò tí mo mọ̀. Màá sì tẹ̀síwájú láti máa kọ ọ́. Kò sóhun tí mo lè sọ náà ju pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé fún ìfẹ́ tí wọ́n ní sí mi. Ṣùgbọ́n ìbéèrè tí ọmọ àgbà olórin yìí ń béèrè lábẹ́ fídíò tí bàbá náà ṣe ni pé kí ló dé tí bàbá ò sí nílé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ túsídẹ̀ẹ́ tí kì í ṣọjọ́ tí wọ́n ń lọ sóde. Ó ní níbo ni fóònù bàbá wà, àti pé kí ló dé tó jẹ́ fóònù ẹlòmíín ni wọ́n fi ń ṣe fídíò. Ọpẹ́ làwọn olólùfẹ́ bàbá yìí ń dá o, báwọn tún gbóhùn rẹ̀ àti pé kò sóhun tó ṣe é, bó tilẹ̀ jẹ́ págbà ti dé tẹ́lẹ̀ yìí sì hàn lójú bàbá yìí àti nínú ọ̀rọ̀ tó ń sọ. Àdúrà táwọn olólùfẹ́ bàbá oníjìtá àrà yìí ń gbà ni pé kọ́lọ́run jẹ́ káwọn rí bàbá náà pẹ́ sí i. Wàhálà ń bọ̀ o. Àwọn olórin yìí kọjú ìjà sí Juma Jux, ọkọ Priscilla. Àfi kéèyàn gbèdì fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tí wọ́n bá ti fẹ́ kì í lárùn kan lára. Bí wọ́n bá nífẹ̀ẹ́ èèyàn tí wọ́n sì gbà tonítọ̀hún, kò sóhun tí wọn ò lè ṣe fún un, kò sì sọ́nà tí wọn ò lè gbà láti nawọ́ ìfẹ́ sí i. Níbi tọ́rọ̀ sì máa ń ká wọn lára dé, ẹnikẹ́ni tó bá kọjú ìjà sẹ́ni tí wọ́n ń fẹ́ náà tàbí tó bá sọ̀rọ̀ àbùkù sí i, wọ́n ṣetán láti bá tọ̀hún mú nǹkan ńlẹ̀. Ọ̀rọ̀ wọn sì dàbí òwe Yorùbá tó sọ pé ẹni à ń fẹ́ kì í lárùn kan lára. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú ìfẹ́ tí wọ́n fi ń hàn sí ọkọ tí ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla fẹ́. Bí ojú làwọn ọmọ Nàìjíríà ṣe fẹ́ràn ọmọkùnrin náà. Ṣé torin rẹ̀ tó kọ lédè orílẹ̀-èdè wọn tí wọn ò gbọ́, ṣùgbọ́n tí wọ́n gba wèrè rẹ̀ tí wọ́n sì ń lò káàkiri ní ká sọ ni, àbí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tó dùn nípa àwọn tọkọ-tìyàwó yìí? Ìfẹ́ yìí náà ni wọ́n fi hàn lórí àmì ẹ̀yẹ tí ọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ gbà níbi ètò kan tó wáyé lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, èyí tí wọ́n pè ní Headies Award, níbi tí Juma Jux ti ṣe ọkọ Priscilla ti gba àmì ẹ̀yẹ akọrin tó dáa jù ní apá ìwọ̀ oòrùn Áfíríkà. Àwọn mẹ́ta ni wọ́n mú pé wọ́n kúnjú òṣùwọ̀n fún àmì ẹ̀yẹ náà. Wọ́n mú Juma Jux, wọ́n sì mú Diamond, ìyẹn ọmọkùnrin tó ṣe ọ̀rẹ́ ọkọ ìyàwó lásìkò ìgbéyàwó wọn. Ọmọ orílẹ̀-èdè Tanzania lọmọkùnrin yìí náà, olórin sì ni, Ó sì gbajúmọ̀ dáadáa lórílẹ̀‐èdè náà. Bákan náà ni wọ́n mú ọmọ orílẹ̀‐èdè Kenya kan, Bien. Kì í ṣe iye orin tí àwọn èèyàn yìí kọ tàbí bí orin wọn ṣe dùn tó ni wọ́n fi máa ń mú ẹni tí wọ́n bá fẹ́ mú nínú àwọn tí wọ́n dárúkọ náà. Ìbò ni àwọn olólùfẹ́ wọn ní láti dì. Káàkiri ilẹ̀ Áfíríkà ni wọn yóò sì ti dìbò fún ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ sínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n Juma Jux ní àmì ẹ̀yẹ náà já mọ́ lọ́wọ́. Bọ́mọkùnrin yìí ṣe gba àmì ẹ̀yẹ náà ti dá wàhálà ńlá sílẹ̀ láàrin àwọn alátìlẹyìn àwọn olórin tó kù. Ìrètí àwọn alátìlẹyìn Diamond ni pé òun ló yẹ kó gbàmì ẹ̀yẹ náà, nítorí ó ní ọ̀rẹ́ tó pọ̀ ju ti Juma Jux lọ lórí ìkànnì Facebook, YouTube àti Instagram. Èyí ni wọ́n fi bẹ̀rẹ̀ sí í bínú, tí inú ọkùnrin olórin yìí pàápàá kò sì dùn pẹ̀lú, nítorí gbogbo ìrètí rẹ̀ ni pé ó ní àmì ẹ̀yẹ náà máa já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n àṣírí tó wà níbẹ̀ tó fi já mọ́ ọkọ Priscilla lọ́wọ́ ni pé nínú gbogbo àwọn orílẹ̀-èdè náà, kò séyìí tó tó Nàìjíríà nínú gbogbo wọn ní gbogbo ọ̀nà, nítorí ìfẹ́ tí àwọn èèyàn sì ní sí Ìyábọ̀ Òjó, Priscilla àti ọkọ rẹ̀. Níṣẹ́ làwọn ọmọ Nàìjíríà jáde lọ́pọ̀ yanturu tí wọ́n sì dìbò fún ọkọ Priscilla, nítorí àwọn ọmọ Nàìjíríà ní Juma Jux ti di ọmọ Nàìjíríà báyìí. Gbogbo àtìlẹ́yìn táwọn bá sì lè ṣe làwọn yóò ṣe fún un, nítorí ọmọ àwọn ló fẹ́. Wọ́n ní Priscilla ti kúrò ní ọmọ Ìyábọ̀ Òjó nìkan, ó ti di ọmọ tàwọn náà, àwọn sì gbọ́dọ̀ máa fi ìfẹ́ hàn sí i. Bákan náà làwọn èèyàn yìí dá àwọn tó ń sọ pé wọ́n ṣe òjòrò ni wọ́n fi fún un ní àwọ́ọ̀dù náà lóhùn pé ṣé bí ó gba àwọ́ọ̀dù Space láìpẹ́ yìí tí kì í ṣe Nàìjíríà ni wọ́n ti ṣètò rẹ̀. Wọ́n láwọn ò lè fi ọmọkùnrin náà ṣeré mọ́ báyìí o, kódà kó díje fẹ́ni tó mọ bọ́ọ̀lù gbá jùlọ, bí kì í tiẹ̀ ṣàgbá bọ́ọ̀lù, àwọn máa dìbò fún un. Béèyàn ò bá sì ní purọ́, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ń fìfẹ́ hàn sáwọn tọkọ-tìyàwó yìí, tí wọ́n sì ń gbàdúrà pé kí àjọṣepọ̀ wọn dalẹ̀. Ṣùgbọ́n o, àwọn ọmọ Nàìjíríà ti kìlọ̀ fún Juma Jux o. Wọ́n ní nítorí Priscilla làwọn fi ń ṣe gbogbo àtìlẹ́yìn táwọn ń ṣe fún un. Wọ́n ní kó rí ipò ń tọ́jú ọmọbìnrin yìí, èèrà ò sì gbọ́dọ̀ rà ní orílẹ̀-èdè Tanzania tí wọ́n mú un lọ. Bẹ́ẹ̀ ni wọ́n pe àkíyèsí rẹ̀ sí pé olóríire ọmọlọmọ tó fẹ́ náà, ẹsẹ̀ rẹ̀ sì dáa. Àwọn èèyàn yìí sọ pé ní kété tóun àti Priscilla bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn ní oríire bẹ̀rẹ̀ sí yílura wọn fún un. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé àwọn ò gbúròó Juma Jux rí, àwọn ò gbọ́ orin rẹ̀ rí, àti pé Priscilla ló jẹ́ kí àwọn mọ̀ ọ́n. Wọ́n ní kó má jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà yí ojú padà sí o, nítorí ìbínú wọn kò dáa rárá. Àdúrà làwọn èèyàn sì ń gbà fún pé kò ní rí pípọ́n ojú àwọn ọmọ Nàìjíríà o, bí ò bá sì ti fẹ́ bẹ́ẹ̀, kó tọ́jú Priscilla Àjọkẹ́ dáadáa.